Adékọ́lá lórí ètò alálùbáríkà àti àwà lónìí. Afẹ́fìdí ọ̀wọ́n ọ̀rọ̀ kan múlẹ̀ lọ́rọ̀ awuyewuye tá à ń gbọ́ kákàkiri lórí social media, àti wípé èyí tó tún ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa Sọjí àtìyàwó ọ̀gá Lizzy Anjorin. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n jọ sọ òun la fẹ́ tàn mọ́lẹ̀ sí. Arábìnrin ọ̀hún sọ wípé ní year 2004 ni Lizzy Anjorin wá kọ́ṣẹ́ lọ́wọ́ ọkọ òun o. Ó dẹ̀ ń jẹ́ òye wa pé ní year 2004 yìí náà lọ́wọ́ ti gba Lizzy Anjorin ní ààyè nínú ilé wọn dáadáa, débi wípé ó ń lo ọ̀sẹ̀ 2, ó ń lo ọ̀sẹ̀ 3. Èèyàn ọlọ́gbọ́n ayé, èèyàn onílàákàyè èèyàn, ẹ bá mi máa dẹ̀rọ̀ yìí o. Ó tún sọ pé nínú year 2004 yìí náà ní Lizzy pé òun jáde wípé kóun lọ bá ọ̀gá custom kan ní Ìjẹ̀bú, àti ní pé níbi tá à ń sọ ní Ìjẹ̀bú ìgangan là ń pè ní Àgọ́ Ìwòye. Gbogbo ẹ̀yin ọmọ Àgọ́ Ìwòye pátápátá, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run Ọba, ẹ bá mi jáde, ẹ jẹ́ ká jọ sùn títọ́, ẹ jẹ́ ká jọ fi òtítọ́ sórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀wọ́, ní Àgọ́ Ìwòye tá à ń sọ yẹn gangan, níbo ni àyè custom wà? Níbo ni custom máa ń dúró sí ní year 2004? Àwa ṣèwádìí.
Custom ló dẹ̀ fi mí, wọn fẹ́ kí àwọn wọn ṣe sùn. Ó invite mi ní kí wá kí òun ní Àgọ́ Ìwòye nígbà yẹn, nígbà tó wà ní school Àgọ́, wà ní 200 level, so bóyá 100 level, 200 level. Ìgbà tí mo wà lọ, àwa wà pẹ̀lú àwọn custom kan. Custom ló dẹ̀ fi mí sílẹ̀ lọ́dọ̀ àwọn custom yẹn. Nígbà tó máa dé, wà láì custom yẹn tó rape mi. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹ̀ mí nìyẹn.
Hello, Alpha Alade. Báwo ni àwọn ìyá mi? Àwọn tó ń sọ pé custom is wà bẹ́ẹ̀ ní 20 years ago. Ṣọ́ọ̀ṣì èrè ni. Ibẹ̀ làwọn ti lọ sí school náà. Ah, 2002, 2000, 2002, 2003, 2005. Kọ́ bèèrè lọ wá sí náà. Àbórí wọn yí sórí. Ayé àwọn fẹ́ bàjẹ́ ni. Tọ́ máa sọ̀rọ̀ kọ́mọ tó máa sọ kọ́kọ́ wò náà sórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ jẹ́ ló ti lè kọ́ máa gbé náà. Ó ti ẹ̀gbọ́n lágọ̀ọ́ àwọn ọmọ súlẹ̀ lẹ́yìn àbórí wọn kò ní dáa fún yàrá yà wọn. Ẹ bèrè lọ́wọ́ gbogbo 2001, 1002 set títí 2005 tó bá ti rí custom whatever whatever ń bẹ̀ tó jẹ́ border àbọ̀jẹ́ sẹ́mi border tó ń ṣe aláyé gan wàsílì gan. Mo pè, mo bèrè lọ́wọ́ ẹ̀ oníkòsíkò tó jọ bẹ́ẹ̀, kò ní dáa fún wọn tó ń ṣe.
Ìjẹ̀bú Ọ̀yọ́, gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jọ̀wọ́ o, àgàgà ẹ̀yin tí ẹ̀ ń gbé ní Àgọ́ Ìwòye, ọ̀rọ̀ ń kàn yín lónìí o, ètò tèmi kàn yín. Ẹ jọ̀wọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè lórí ètò yìí ni wípé ní year 2004, níbo ni ọ̀gá àwọn custom àbí níbo ni àyè custom, níbo ni wọ́n máa ń dúró sí? Ẹ mọ̀ pé tí custom bá ń dúró síbì kan, á níbi tí wọ́n ń dúró sí. Ní year 2004, níbo ni ọ́fíìsì wọn wà? Torí bó ṣe ń sọ yìí, ó ní ọ́fíìsì lòun ti lọ bá wọn ní Àgọ́ Ìwòye. Ẹ jọ̀wọ́, gbogbo èèyàn máa Àgọ́ Ìwòye pátá, ní year 2004, níbo ni ọ́fíìsì àwọn custom wà ní Àgọ́ Ìwòye?
Táyé ní ká sọ pa wọn ọkọ̀ yàn bọ́lá ń lo òun òkànkọ́ báyé lọ ránṣọ àbùkù, bàbá lè ránṣọ ẹ̀yẹ tọrùn ẹ̀ ń tán ti gbèrò igbó ni ló máa ṣẹ̀ sí ayẹyẹ àbágbẹ̀yìn ọ̀rọ̀ ẹni tó fi ń ṣe yẹ̀yẹ́ o, ẹni tí wọ́n ti rí, ẹni tí wọ́n ti rí o, tí wọ́n ti ń pòṣe, wọ́n bá rí wọn máa pàtẹ́wọ́. Ìṣesí Ọlọ́run nìyẹn o látijọ́ òun dè ní. Láyé mi lè fún Musa lè ládùn lọ́ba àwọn ẹni máa láyé o. Ẹni láyé tó ṣe dá dábí eléwé màá ló dá dábí alátẹ̀yìnlẹ̀kẹ̀ tó lẹ́rú pẹ̀lú wọ̀fà mọ́ bọ́lá ń fẹ́ kẹ́.